Ìkòyí on the mix. Oníkòyí on the mix.
Ó pẹ́ tí mo ti ń kéwì fún wọn nílẹ̀ yìí. Àṣeyọrí tí mo ti ṣe lórí wọn kì í ṣe kékeré. Ibi mo ti kọrin ewì bólú òṣèlú tá a lé wọn lọ ni mo ti kọ fẹ́ni tí ń dá padà sípò. N ò ṣẹ̀ṣẹ̀ máa sọ pẹ́ni tí bá ń ṣe rere, Ọlálékan ọkọrin ewì gbé wọn lárugẹ. N ò ṣẹ̀ṣẹ̀ máa wí pẹ́ni tí ń ṣèbàjẹ́, Ọlálékan ọkọrin ewì bà wọ́n jẹ́. Ẹni tí ń ṣe eré lọ́wọ́lọ́wọ́, Ọlálékan ọkọrin tó dáa gbé wọn ga. Ọjọ́ tí wọ́n bá sì ti bẹ̀rẹ̀ ìbàjẹ́, Ọlálékan á sì tún pàlùdà. Wọ́n létí baba nílé, etí baba lóko. Gbogbo bí mo ti ń lọ sírìn àjò, tẹlifóònù mi ò dúró ṣẹ́. Gbogbo ẹni tí mo fi lé sọ, gbogbo ẹni tí mo fi sọ́lé ni wọ́n máa ń fóònù mi tí wọ́n máa ń jíṣẹ́ lórí gbogbo bí kò wá ti ń ṣe. Dídé tí n bá sì dé láti ìrìn àjò ni mo máa ń bẹ gbogbo àwọn òṣèlú wò. Ìròyìn tí n bá gbọ́ àti tí n bá rí nípa olóṣèlú kọ̀ọ̀kan ni mo fi ń kọrin ewì fáyé gbọ́. Ohun tí mo bá rí tí kò wá àwọn ń ṣe nígbìmọ̀ lóníkòyí àrọ̀ ní ogún fi ń kọrin. Gbogbo àwọn òṣèlú tí ń ṣe tiẹ̀ tó kù díẹ̀ kó tó, ẹ máa retí orúkọ wọn sì ń bọ̀. Aṣíwájú Bọ́lá Ahmed tí jẹ́ Tinubu, ohun tí mo gbọ́ nípa ìgbésẹ̀ àtakìtìyàn yín ó wú mi lórí jọjọ. Ǹjẹ́ ẹ lè kọ̀ǹtínú bí eléyìí títí tí só ṣeé ṣe káyọ́ mọ̀ ṣe dànsákì yín lórí iṣẹ́ kọ́dún ó fi yípo? Bóyá lẹ mọ̀ páyé ń retí ẹlẹ́yà, àwọn èèyàn kan dúró síbi kẹ́ ẹ fẹ́ẹ̀lì nínú ìgbìmọ̀. Aṣíwájú Bọ́lá Ahmed tí jẹ́ Tinubu, bóyá lẹ lè gbàgbọ́ pé lójú àwọn òbílẹ̀jẹ́ bíi kẹ́ ẹ fẹ́ẹ̀lì ló wù wọ́n kọ́dún ó tó tán, bíi kálágbára ó ṣubú ní gbayì lójú ọ̀lẹ. Ẹ̀tẹ́ àwọlẹ̀rín àwọn ọgbẹ̀rì. Aṣíwájú ẹ̀tẹ́ tí Ọlálékan Akéwì ló ń kìlọ̀. Aṣíwájú Bọ́lá Ahmed tí jẹ́ Tinubu, mo fẹ́ kẹ́ máa tọ́jú gbogbo rẹ́kọ̀dù ewì tí mo bá ń ṣe fún yín o. Tá a bá ní àṣẹlé ní èjì, ó ti di rẹ́kọ̀dù 8 tí mo ṣe. Aṣíwájú, ẹ tọ́jú wọn. Ṣùgbọ́n ṣá, ó dá mi lójú pé ẹ̀ ní dójú tì mí débi ká wá fi rẹ́kọ̀dù ọ̀hún sọ̀rọ̀ ọjà. Aṣíwájú Bọ́lá Ahmed, gbogbo bí ti ń yẹ yín lónìí, mo fẹ́ kọ́ mọ̀ yẹ yín lọ. Káwọn ọlọ̀tẹ̀ ọmọ mọ̀ ṣe sí ọ̀bó bá yá. Mo fẹ́ kẹ́ ẹ rántí páwọn alákatakítí elérò ọlọ̀tẹ̀ kan ti dúró sétí omi, gbogbo wọn dákẹ́ bírí, wọ́n ń retí bọ́yá kan ó sùn. Aṣíwájú Bọ́lá Tinubu, ibi ẹ̀sìn bàṣẹ́ dé tèmi Oníkòyí fi ń ṣe dànsákì yín, ó sì kéré síbi táráyé retí lọ́wọ́ yín pé kẹ́ mọ́ ọ lọ. Tẹ́ ẹ bá lọ kẹsẹ̀ǹfẹ̀, nítorí pé mo kí yín lónìí, ayé lè ṣẹlẹ́yà bó dọ̀la. Ẹni tó fẹ́ rìn mẹ́ẹ̀lì 7 tó gbẹ̀sẹ̀ 7, kí ló ṣe? Aṣíwájú Bọ́lá Ahmed, ká ti ròyìn ọ́ mẹ́sẹ̀ kó lé ní ọ̀nà jìn. Torí mi ọ̀mọ̀lù tí wọ́n ti ń pẹ̀gẹ̀yàn bí orílẹ̀-èdè wa, èmi ọ̀mọ̀lù tí wọ́n ti ń ba tẹnijẹ́ bíi tiwa. Bọ́wọ́ ẹni ọ̀bá tí tó jàgùdù àràmù ní jẹ́. Ẹni tó lè tẹ́ wa lọ́rùn lórílẹ̀-èdè wa lẹni tó bá fara ṣiṣẹ́ fún wa bí agogo. Èmi ò sì mọ̀lù tí dúró ti ni tí yíyàn bí orílẹ̀-èdè Nàìjà bóníṣẹ́ bá ṣiṣẹ́ rẹ̀ dójú àmì. Aṣíwájú Bọ́lá Ahmed, ọ̀kánkán ni ẹ máa wò. Èèyàn tí bá ń yẹra rẹ̀ wò yóò jọra rẹ̀ lójú. Gbogbo wa pátá àti gbójú wa sókè sí yín lórílẹ̀-èdè wa. Eré kọ́, iṣẹ́ ni ẹ bá wa ṣe. Ẹ fọ̀rọ̀ tẹ òṣèlú lẹ́nà, ẹ jẹ́ wá bóun gbogbo ṣe padà sípò. Aṣíwájú Bọ́lá Ahmed tí jẹ́ Tinubu o, mo fẹ́ kẹ́ ẹ kọ́sí àwọn òyìnbó, ẹ mú nínú iṣẹ́ wọn bẹ́ẹ̀ ò ṣe ẹ̀ lè ṣe gbogbo ẹ̀. Ẹ bá wa ṣe díẹ̀ níbẹ̀ ká yóò rójú. Mo mọ̀ pé ẹ lọ́gbọ́n, ẹ lóye, ọpọlọ tó ń bẹ. Mo mọ̀ pé ibi tẹ́mi ò sọ̀rọ̀ dé ó yé eyín kọjá abẹ Mr Jagaban. Aṣíwájú Bọ́lá Tinubu, ṣùgbọ́n bó ṣe wù kẹ́ ẹ lọ́gbọ́n lóye òṣèlú tó, dandan ni ẹ ò gbọ́dọ̀ kọ̀mọ̀ràn tírú wọ́n bá fi ń kéwì bọ̀ yín létí, torí pé àwa la súnmọ́ aráàlú, àwa gangan sì nílùú. Ohun tá a bá gbọ́ lẹ́nu aráàlú tí ń bí wọn nínú, ẹ̀tọ́ ni kírú wọ́n ké gbàǹjarè kó tó yíwọ́. Bírú wa bá ń bẹ láyé, Aṣíwájú Bọ́lá Tinubu ò gbọ́dọ̀ ṣàṣìṣe. Àṣeyọrí yín ló jẹ wá lógún jọjọ. Ìpèníjà àtúnṣe lọ̀rọ̀ orílẹ̀-èdè yìí sì ń fẹ́. Aṣíwájú, mo fẹ́ kẹ́ mọ́ fetí gbọ́ làbárè, torí pé gbogbo olórí tó ti ṣubú ṣáájú akúkú mọ iye wọn.
Àìgbàmọ̀ràn ló ń ré gbogbo wọn lẹ́yìn, wọn ò déédéé jábọ́. Aṣíwájú, ẹ fi pẹ̀lẹ́ ṣe nípò, orí ló gbé yín ga. Aṣíwájú Tinubu, ẹ̀sọ̀ pẹ̀lẹ́ o, torí páàrin ọ̀tá lẹ wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Aṣíwájú Bọ́lá Tinubu, ìgbéraga nìgbéra sánlẹ̀, ẹ má fojú rẹ̀ ẹnìkankan nílẹ̀ yìí o. Kódà bọ́jọ́ ọmọdé bíi mi, ẹ má tẹ́tí gbàríwọ àwọn èèyàn ìlú, torí pé agbára ò kọ́lé síbì kankan, ibi tó bá fẹ́ ló lè kó lọ. Gbogbo ẹni tẹ́ ẹ kó rọra náà ló sì mọ̀ pàgbára ò lè kàn. Aṣíwájú Bọ́lá Tinubu, ẹ má gbàgbé ìran Yorùbá o, ẹ má gbàgbé ìran Yorùbá o, ẹ má gbàgbé ìran Yorùbá o. Aṣíwájú Bọ́lá Tinubu, Olúwa ti fi yín kẹ́ wa lórílẹ̀‐èdè yìí, ìyà ò gbọ́dọ̀ jẹ Yorùbá mọ́. Ẹ rántí ewu tọ́mọ aládé ti forí là láìmọye ọdún. Aṣíwájú, ọ̀dọ́wọ́ yín o. Ẹ ti ń lọ sẹ́dẹ̀, ẹ tẹ́ ẹ̀dẹ̀ ṣe, torí tẹ́ ẹ bá tẹ́dẹ̀ dé kẹ́ ẹ bá lè rẹ́ ẹ̀dẹ̀ wọ̀. Aṣíwájú Bọ́lá Ahmed tí jẹ́ Tinubu, mo fẹ́ kẹ́ ẹ ró àwọn ọ̀dọ́ lágbára. Ẹ pèsè iṣẹ́ tí kò wọ́n mọ̀ ṣe lórílẹ̀‐èdè yìí títí láí. Bí gbogbo wọn bá ríṣẹ́ tí mówó gidi wálé, olè ò ní sí nígboro. Iṣẹ́ ló wọ́n tí kò wá fi digbé wiri. Ẹ jẹ́ kí ti yín ọ́ yàtọ̀ nínú gbogbo ẹni tó ti ń ṣe bọ̀ látẹ̀yìn. Aṣíwájú Bọ́lá Tinubu, mo fẹ́ kẹ́ ẹ ṣètò fáwọn ọmọ ilé ìwé kí wọ́n máa gbowó lóṣooṣù gẹ́gẹ́ bí wọ́n ti ń ṣe láwọn orílẹ̀-èdè káàkiri àgbáyé. Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ lórílẹ̀-èdè wa káyé ó lè dáa. Kèé kúkú ṣe páàlówó tá a fi lè ṣe bẹ́ẹ̀, owó ń bẹ ní Nàìjíríà. Aṣíwájú Bọ́lá Tinubu, mo fẹ́ kẹ́ ẹ fowó kówó sùn àwọn òṣìṣẹ́. Ẹ jẹ́ kínú wọn ó dùn kórí ó wú. Owó tó ṣiṣẹ́ míì fi ń gun kabúkabú láàrin oṣù kan, ó ju owó tí wọ́n ń fún lọ. Kó tó jẹ, kó tó mu, kó tó raṣọ sọ́rùn, kó tó sanwó lé, owó ti fìdí jálẹ̀. Aṣíwájú Bọ́lá Tinubu, gbogbo arúgbó ni mo fẹ́ kẹ́ máa ṣètọ́jú fún o. Ẹ jẹ́ kó níye táwọn arúgbó náà máa gbà lóṣooṣù. Kẹ́ẹ̀sì bá wa kọ́lé ìwòsàn ńláńlá káàkiri Nàìjà. Ẹ kó irinṣẹ́ ńláńlá wọlé. Àwọn irinṣẹ́ ńláńlá tó jẹ mẹ́tò ìlera tí wọ́n máa lò nílé ìwòsàn ni mò ń wí. Ẹ jẹ́ káwọn òyìnbó gan jẹ́ni tí ó wà máa gbàtọ́jú níbí. Gbogbo ọmọ wa tó jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ oníṣègùn òyìnbó tí ń bẹ lókè òkun, ẹ ránṣẹ́ sí wọn kí wọ́n wá fi iṣẹ́ wọn gbélé bàbá wọn lárugẹ. Ọpọlọ ọ̀pọ̀lọpọ̀ wọn náà làwọn òyìnbó kú ń yá tí wọ́n fi ń tọ́jú àwọn ènìyàn nílé ìwòsàn. Aṣíwájú Bọ́lá Tinubu, ọ̀rọ̀ náà ẹ̀lẹ́tíríkì lórílẹ̀‐èdè yìí ó ṣe kókó o. Ọ̀pọ̀ ló ń ṣiṣẹ́ iná tí ò rí náà ṣiṣẹ́. Ṣé báwa la fún Ghana níná níjọ́sí? Kí wàá ló dé táfúnni láṣọ tí wọ́n ò tún ráṣọ wọ̀? Jẹnẹrétọ̀ yẹyẹyẹ ní tẹrútọ́ mọ́ ń tàn káàkiri nílé lóko. Èéfín jẹnẹrétọ̀ yìí ó sì ní nǹkan tí fi ṣe ni. Àtíkù Abubakar, wọ́n bà náà ẹ̀lẹ́tíríkì jẹ́ nítorí jẹnẹrétọ̀ tí ń kó wọlé. Aṣíwájú, ẹ bá wa ṣiṣẹ́ lórí ẹ̀ ní pẹ́rẹ́pọ̀jọ́. Epo pẹtiróòlù tó gbówó lérí gọbọi, Aṣíwájú Bọ́lá Tinubu, ọ̀dọ́wọ́ yín o. Afẹ́kẹ́ ẹ bá wa mówó epo ọ̀hún wálẹ̀ pátápátá. Ọ̀wọ́n gógó epo ti sọ mẹ́lòmíì dẹ́dun arinlẹ̀. Bépo ṣe ń wọ́n làwọn oníkabúkabú náà ń ṣàfilé owó tiwọn. Ẹlòmíì òròwó gọ̀kadà mọ́, ẹsẹ̀ ló ń rìn. Aṣíwájú Bọ́lá Tinubu, mo tún fẹ́ kẹ́ ẹ ró àwọn àgbẹ̀ lágbára. Bébí bá ti kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ bùṣe ọ̀rọ̀ àwáwí kọ́. Ẹ bá wa ṣe gbogbo ọ̀nà tó wọ gbogbo gbèríko, torí pé núdúndùn ní mórí yá. Akúkú ló ń jẹ lóko, mọ́tò ráàyè lọ́nú oko ni. Àìmọye ọ̀gẹ̀dẹ̀, mọ́ngòrò, ròǹbó tí ń pọ́n sóko tí ń rà síbẹ̀. Aṣíwájú Bọ́lá Tinubu, ọ̀pọ̀lọpọ̀ steel rolling company tí ń bẹ nílẹ̀ yìí ló ti dẹnu kọlẹ̀. Afẹ́kẹ́ ṣàjíǹde rẹ̀ ní kíákíá. Kẹ́ẹ̀sì bá wa ṣiṣẹ́ lórí ọ̀pọ̀lọpọ̀ network tí ń bẹ nílẹ̀ yìí: MTN, Glo, Airtel àtàwọn network tó kù tí wọ́n rántí. Owó tí wọ́n ń já lórí àwọn èèyàn ti pọ̀ jù. Owó tí wọ́n ń ta data fáwọn èèyàn kéré mí kọ́. Kẹ́ ẹ tó sọ̀rọ̀ ṣẹ́jú kan tán, owó ti lọ. Tinubu, ẹ dákun, ẹ gbà wá lọ́wọ́ ajínasẹ̀ tí jẹun ajíṣe wàhálà. Aṣíwájú Bọ́lá Tinubu, ẹ má ṣe tẹ́tí sọ́rọ̀ àwọn ọlọ́tẹ̀ èèyàn.
Wọ́n lè fẹ́ mọ̀ tìyín ní tìkùtì tẹ́ ẹ̀ fi ní ṣe tára ìlú ń fẹ́. Gbogbo kírákítà wọn bí kẹ́ ẹ sálẹ̀ sì ṣe ní àárí lójú wọn. Aṣíwájú, bọ́ bá kọ wájú sí yín ẹ tá, bọ́ bá kọ̀ yẹn nà ní pọ́npọ́, bọ́ bá kẹ̀yìn nìkan, mo fẹ́ kẹ́ ẹ ronú nígbà méjì. Ọlálékan Ẹ̀sọ́ ni mí, kò yí ogun ọmọ agbọ̀n yùn. Èmi nìjì líle tí ká sọ lórí ìkọ́. Omi ata ni mí tí dúró tìkanra tìkanra. Epo gbígbá ni mí tó gbóná jagbada lọ. Èmi gangan lọ́ba pèdè ní gbogbo lẹ̀kílẹ̀. Mo ké máralé, aráalé ń sá kíjokíjo. Mo wọ dẹ̀dẹ̀ ọ̀rọ̀, gbogbo òkè nìyẹn ti sá jìnnìjìnnì. Mo déwájú ọba, mo fòwú aláǹtakùn gbódóró. Mo lọ́sọmọ́dì, mo tún gbàbọn lọ́wọ́ ojo. Mo ṣáájú onílé wọlé tán, mo tún tilẹ̀kùn lẹ́yìn. Èmi ni kò yí ẹ̀sọ́ arógun má fi tìbọn ṣe yan bí ńlọ́lú ọmọ ọlọ́ta ẹ̀gbin, ọmọ alérí ikú kangun ó tó ń porowọ́dù ọlọ́tẹ̀. Àbọ̀rẹ́ tónílé tàlejò, ká mọ́ kíra wa pa òfìrè pàdé. Rọ́jú jẹ rọ́jú mu òní débẹ́ nìkankan. Èmi lọ́lálẹ́kan ní kò yí àdìílẹ̀dógún kòǹkò bí owú ọmọ àtòrí bọ́ṣọ ẹ̀bì tìtì ń yápọ̀ tá ìran Yorùbá, àlùjẹ̀nu òkè tí ń yápa láìgbọ́ràn.